Báwọn olóṣèlú ṣe máa ń ṣe nǹkan wọn nígbà míì ni wọ́n ṣe kinní ọ̀hún. Kò sẹ́ni tó gbọ́ nípa ẹ̀ tẹ́lẹ̀. Òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kẹjọ yìí ní olóbó ọ̀rọ̀ náà jáde. Wọ́n ní olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa ṣàbẹ̀wò sí Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn. Wọ́n ló fẹ́ẹ́ ṣèpàdé pẹ̀lú Olóyè Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, ó sì tún máa foríkorí pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ògùn. Nígbà tí ikọ̀ Aláròye dé ilé ìkówèésí Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà lẹ́yìn ilé-epo NNPC lókè-mòsàn làbẹ́òkúta, àmì àti àpẹẹrẹ ti hàn pé wọ́n ń retí àwọn àlejò pàtàkì níbẹ̀. Níṣẹ́ làwọn agbófinró dúró bíi ológun yíká ọgbà ńlá náà, wọ́n ń ṣàyẹ̀wò, wọ́n sì ń jáwèé fáwọn ọkọ̀ tó ń wọlé tó ń jáde. Bá a ṣe gbọ́, àwọn ọba àlàyé kan láti ìpínlẹ̀ Ògùn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpàdé pàtàkì nílé ìkówèésí náà. Lára wọn ní Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Aremu Gbadebo àti Olùbárà ti Ìbàrà. Bẹ́ẹ̀ ni olùgbàlejò wọn Ọbásanjọ́ ti wà nínú gbọ̀ngàn ìgbàlejò rẹ̀ lókè ilé náà. Nǹkan bíi aago 11:30 ni àwọn àlejò pàtàkì tí wọ́n ń retí bẹ̀rẹ̀ sí í dé. Lára wọn ni gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, Ọ̀túnba Gbénga Daniel àti Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Lẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún dé nínú mọ́tò bọ̀gìnnì dúdú tó ń lò. Iwájú ọkọ̀ náà ló jókòó sí. Bó sì ṣe bọ́ọ́lẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pariwo Dàpọ̀ lẹ́ẹ̀kan sí i, wọ́n ń ṣàyẹ́sí rẹ̀. Láàrin wìtìwìtì èrò pẹ̀lú àwọn agbófinró ní Dàpọ̀ wọlé. Ó gòkè tààrà sọ́dọ̀ bàbá Ọbásanjọ́, wọ́n sì tilẹ̀kùn mọ́rí. Kò pẹ́ lẹ́yìn náà ni Dàpọ̀ tún sọ̀kalẹ̀, ó jáde síta, ṣùgbọ́n òun nìkan kọ́ ló jáde. Gbénga Daniel tẹ̀lé, Ọ̀ṣọ́bà tẹ̀lé àtàwọn olóṣèlú ẹgbẹ́ wọn mí-ín. Wọ́n kó sínú bọ́ọ̀sì gígùn funfun báláú kan. Wọ́n ní wọ́n ń lọ́ọ́ pàdé Aṣíwájú Tinubu ni. Kò ju ìṣẹ́jú 10 tí wọ́n lọ ní báàlúù hẹlikópítà kan bẹ̀rẹ̀ sí í fò yíká àgbègbè náà, tó sì lọ́ọ́ balẹ̀ sí pápá kan níléeṣẹ́ ìjọba Ogun lókè Mòsán. Bọ́lá Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan, ló bọ́ọ́lẹ̀ nínú hẹlikópítà náà. Òun àti olórí àwọn aṣojú-ṣòfin làbújá, Fẹ́mi Gbàjàbíàmílà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, Alàgbà Bísí Àkàndé. Kí wọ́n tóó padà dé sí ọgbà ìkówèésí OOPL, ayẹyẹ ti fẹjú kankan. Ìlú àti orin pẹ̀lú ijó lóríṣìíríṣìí látọwọ́ àwọn onírúurú ẹgbẹ́ tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Ariwo ìdùnnú ń lọ sókè lálá. Bẹ́ẹ̀ ni aṣọ ẹgbẹ́jọdá, fìlà tó jọ ti Tinubu, gèlè àti ìmúra ẹgbẹ́jọdá lọ lóníranìran. Àwọn afúnfèrè ń fọn fèrè wọn, wọ́n ń lérin, wọ́n sì ń gbèrin lóríṣìíríṣìí. Èrò rẹpẹtẹ ti kún inú ọgbà náà. Ọkọ̀ bọ̀gìnnì, ayọ́kẹ́lẹ́, bọ́ọ̀sì aládàáni àti tìjọba ń pe ara wọn rán níṣẹ́. Àwọn oníròyìn pèsè, àwọn agbófinró bíi ọlọ́pàá, sífù dífẹ́ǹsì àtàwọn agbófinró míín ń ṣiṣẹ́ àṣelàágùn láti darí èrò àti ọkọ̀ ni. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, Tinubu dé pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ APC nípìnlẹ̀ Ògùn àti ilẹ̀ Yorùbá. Jẹ́ẹ́jẹ́ ni bàbá náà rọra ń tẹ̀lé kẹ̀jẹ́kẹ̀jẹ́, bó tilẹ̀ jẹ́ pé ó juwọ́ sáwọn èrò tó ń ṣàpọ́nlé ẹ̀, ó sì jó ijó ààbọ̀ ìṣẹ́jú sí orin wọn. Wọ́n wọlé lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú Olúṣẹ́gun Ọbásanjọ́ lókè ilé ìkówèésí náà. Lẹ́yìn nǹkan bíi wákàtí kan ààbọ̀, Tinubu àtàwọn àlejò náà jáde, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ibi táwọn èèyàn ti ń retí wọn, ọ̀tọ̀ níbi tí wọ́n gbà jáde. Níṣẹ́ lọ̀rọ̀ tún di gìrìgìrì. Wọ́n ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní Kútọ̀ ni wọn yóò ti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Tinubu sọ̀rọ̀ níbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣókí ló sọ. Níṣẹ́ ló kí wọn, ó ṣàdúrà pé wọ́n á bálé láyọ̀. Ó ní ètò ìpolongo ìbò kò tí ì bẹ̀rẹ̀.
Kí wọ́n lọ́ọ́ máa gbáradì nílé kálukú wọn. Kò sì sọ jù bẹ́ẹ̀ lọ tó fi kó wọnú ọkọ rẹ̀. Bá a ṣe gbọ́, ìpàdé yìí kò ṣẹ̀yìn ọ̀nà tí wọn yóò fi rí ojútùú sí gbọ́nmi-sí-omi-ò-tó tó ń lọ láàrin ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ogun, pàápàá láàrin gómìnà ìpínlẹ̀ náà, Ọmọọba Dàpọ̀ Abiodun, àti gómìnà àná tó jẹ́ sẹ́ńtítọ́ tó ń ṣojú àwọn èèyàn àárín gbùngbùn ìpínlẹ̀ Ogun lọ́wọ́lọ́wọ́, Ìbíkúnlé Amósùn, àtàwọn alátìlẹyìn tọ̀túntòsì wọn. Kò jọ pé ẹ̀kọ́ tí ì ṣojú mímu pẹ̀lú ìpàdé yìí, ṣùgbọ́n ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú làwọn èèyàn ń retí, torí oòrùn tó ṣì wà lókè yìí tó láti sá aṣọ gbẹ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.